Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Mo gbé sílẹ̀, mi gan lè ṣú ẹ̀. Ẹ ti understand? Dèjì ọmọ bàbá ẹ̀, òun ló ń báwí yẹn pẹ̀lú owó ọmọlúàbí. Ó ní sọ pé òun mú gbaná. Ó ní bóyá ó ti ṣe òun rí àbó ti gba nǹkan lọ́wọ́ òun rí. Òun nìyẹn. Ṣé kí n fi tẹ́mísì ràn yín? Ẹ jẹ́ ká wá lọ sórí show tó ṣe fún mi. Ẹ jẹ́ ká lọ síbẹ̀. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹwọ ẹni tó ń sọ̀rọ̀ lórí social media yìí, fọ́tò ara ẹ̀ ló send sí mi yìí o, lọ hospital níbi tó ti ń gbẹ̀jẹ̀. Ṣé kí n fi irú eléyìí ràn láì ṣọ̀dájú ènìyàn? Mi ò ní fi irú ẹ̀ ràn bọ́. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Ẹ jẹ́ kí n wá lọ síbi show tó ṣe fún mi lénìí. Ibi tó ti send ẹ̀ sí mi gan, máa ti fi ràn yín. Àwọn ibi tó ti send ẹ̀ sí mi, ẹ̀gbọ́n mi send ẹ̀ sí mi. Ẹ jẹ́ kí n play láti bí báyìí. Ṣé ti rí?
Àwọn gidi.
Mo ń bọ̀ o.
Ẹ̀wọ̀n wà ní ọrùn.
Ṣé ti rí? Èmi wà lélẹ́yìí o. Ẹ bá mi béèrè pé kí lẹ̀ṣẹ̀ mi, kí ni mo fi ṣe níkẹ́ ẹni ṣe family ẹni bó jẹ́ tọrọ, bó jẹ́ kọ́bọ̀, ẹni sórí lórí platform mi. Ẹ bá mi béèrè ẹni ṣe mo gbàdá mẹ́wàá, kí ni mo ṣe fún ẹ? Béèrè kí lẹ̀ṣẹ̀ mi for real. Orí nǹkan tó ń ṣe ló fẹ́ lọ opportunity. Ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ kì í end well. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ó dákọ́wé èèyàn máa mọ́ láyé. Bẹ́ẹ̀ ni, tó bá tiẹ̀ wù mí kí n máa ṣe bó ṣe wù mí lórí social media, ilé onígbàgbọ́ náà ti bí mi. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ kò sọ́jọ́ téèyàn kan bá pe mọ́mì mi pé báyìí báyìí, mo mọ nǹkan tó máa ń bá mi sọ. Kò kí èmi ò ń ṣe ìyá tó jẹ́ pé ọmọ ẹ̀gbọ́n lè pè sórí show kó máa sọ̀rọ̀ lórí show tó tún sọ fáráyé pé celebrity lòun lọ́mọ òun. Ẹ wo orúlé tí mo ti jáde. Wọ́n ti mọ nọ́mbà ìyá mi lórí social media almost 5 years ago. Kò sí owó tí mi ò fi bẹ mọ́mì mi pé ká change nọ́mbà. Mo tún fọgbọ́n ní kéèyàn mú fóònù wọn kó yọ síìmù yẹn, wọ́n tún lọ gbà padà. Mi ò tí kò sí nǹkan tó lè gbé dání. Mi ò tí ì mọ nǹkan tó lè gbé dání. Mọ́mì máa sọ fún ẹ pé Ọlọ́run ló ní gbogbo nǹkan. Ọlọ́run ló ní owó, òun ló ní ẹ̀mí. Kọ́lọ́run lọ́rọ̀ ẹ̀mí wa, kó fún wa lálàáfíà. Tó bá fún mọ́mì mi, I appreciate. Náà dá pé kí wọ́n kí mi ò wá láti ìdílé tí ò ṣe fi yangàn. Kò sí ẹni tó mọ àwọn òbí mi. Tí wọ́n bá rí mi lórí social media, wọ́n máa ń pè mí ní mo ti rẹ́ni pè mí rí pé ah ah, Esther náà pè mí. Ẹni tó bá tiẹ̀ wá tún pè mí lẹ́stẹ̀rì, ó ti mọ̀ mí láti kékeré. Bí ìyá yẹn ṣe pè mí, ah, ó yẹ kó jẹ́wọ́ o, kí ló ń bá wọn ṣe? Yes, ah ah ah, Mami Mercy, Mami Mercy, I love you, I love you. Copy copy. Ẹ má bínú jàre, ṣe náà ń dá sọ̀rọ̀, ó ti sùn jù lọ́sàn-án. Thank you. So mo mọ́lé tí mo ti wá, torí ẹ̀ tó bá ní mo ṣe àwọn nǹkan mi, mo ṣe. Ó rí kí ló sọ fún mi ìgbà tó wá bá mi? Ó ní kí n má count lẹ̀, ó ní kí n pọwó yẹn tán, ó ní kí n yọ 10%. Mo ní no, mo ní láyé mi ò kí ń ṣerú ẹ̀. Account ẹni kó wá gbé sílẹ̀ kó fi gba nǹkan tó fẹ́ gbà. Ó dẹ̀ sọ fún mi nǹkan tó bá ní ó gbà ni. Orí show mi, Ọlọ́run ló ní kéèyàn kan lóun fẹ́ fún ẹ $200 àbí $100 bí nǹkan láti Amẹ́ríkà. If not, ò nínú orí dọ́là náà. Èèyàn kan tún send receipt kan sí mi, òun ló fi ní ẹnu méjèèjì yẹn náà lórí mi ìdẹ lè para mi. Lucky tó gbé wá ni, Lọ wá help lọ́dọ̀ àwọn tó ti mọ̀ tipẹ́. Ó mọ̀ mí náà kò pẹ́. Kí wà ní tèmi? Kí ni problem ẹ̀? Why tó lọ ń porúkọ mi sórí social media? Why tó ń pè mí síta? Fún kíni? Fún kíni? Torí pé orí nǹkan tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ ti mọ̀ wọ́n lé ọ̀kan. Ẹni yìí, mi ì dẹ̀ fẹ́ sọ anything because ẹni yẹn mi ò ní gbé mọ́ra tí Jésù máa fi dé. Ó má mọ nǹkan tó máa sọ fún mi nígbà tí mo support ẹ lórí nudity. Ó mọ nǹkan tó sọ, mo ró èèyàn tó pè fún mi, ó sọ pọ́lọ́run ló yẹ̀yẹ́ láàrin èmi àti ẹ níwájú Ọlọ́run àti ènìyàn. Ẹni yẹn ló mọ̀ mọ̀ torí ẹ̀ ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe pé mi àti ẹ̀ ń jà lọ́wọ́. Á gbé wá bóyá gbé Fọlá wá, á fi ẹ́ bẹ́ mi jà. I don't care. Irú oore tó máa ń ṣe nìyẹn. Àwọn oore tọ́lọ́run ò fi á mí sí, àwọn oore wèrè tí ó bọ́ lọ́run nílé, oore kárí mi. Mi ò kí ń ṣolówó o. Bí mo ń ṣe show yìí, mi ìgbà ọkọ lọ́wọ́ máa sú báàgì o. Common star tí mo rí, olórí ibú ọmọ ti yọ o, kódà ó ti jí gbogbo péjì yẹn. Kò fẹ́ kójú tí òun ó mọ̀ pẹ́lú mi àbá mi ṣe monetization yẹn, ayé ayọ̀ kí á ló gbé péjì lọ. So mi mọ reason tó ṣe fẹ́ máa ṣe wèrè pé mi àtẹnìyẹn jọ fẹ́ ṣe wèrè síta. I don't care o. Ìjẹ̀ṣà lèmi o, mi ò family pẹ̀lú ẹ o. Tó bá jẹ́ bí mi, mo lè kan rí mọ́lẹ̀ ń sìn kí n tẹ̀ sí ẹ lójújú báyìí lọ. Bá a family o, a family àti ẹ̀ family. Mi ò tiẹ̀ tán mọ́ lọrin rárá rárá. Pé mo dé lọrin rí, mo gbàbẹ̀ kọjá lọ sí North. Ìgbà tí mò ń lọ sí Kankara tó wà nínú Katsina, ó tán, mo dẹ̀ kéré díẹ̀. Àtìgbà tí mò ń padà bọ̀ tí mo gbàbẹ̀ kọjá. Yàtọ̀ sí ìyẹn, mi ń lọ lọrin. Irin mi ò jọ mọ́ bẹ̀, mi ò ń ṣọmọ lọrin. Ah, family, kí ló tó wá ń ṣe báyìí? Tó bá nídìí owó, lọ bá anybody lórí Facebook yìí. Nígbà tó mọ adúrú èèyàn tó ń pè ní Sister Bukky yẹn, tó ní wọn rí nǹkan ṣe fún ẹ, ṣé mi gbúdọ̀ rí nǹkan ṣe fún ẹ rè? Ṣé mo sọ wọn pé lówó ni mí ni? O ò rí bó ṣe máa ń bú mi ni? Ṣé mo lówó lè mo ní ẹṣin lẹ́ẹ̀kan ni mi ìgbé fún ẹ ni? Nígbà tí irú bàbá Tinubu yẹn ṣì ń bú ẹ, tí wọ́n ṣì ń fún ẹ lówó tí ò tí ì ka, tí ò tí ì là, mélòó lè rà mí lẹ́gbẹ̀ẹ́ bàbá Tinubu? Wàláì, nóbì ṣeréṣeré tí bàbá Tinubu tèmi bá rí wọn wájú mi báyìí, in fact, máa rọra fọwọ́ pa bàtà ṣú ẹsẹ̀ wọn ni, máa fọwọ́ bá wọn nù báyìí ni. Mo kéré gan o, mo kéré gan, mo kéré gan. Ọmọ ìyá mi ò lè ní dandan. Má sọ fún mi pé dandan, má bà mí lórúkọ jẹ́. Fèsì Síkírá ẹbí ẹni, nǹkan tó bá wù yẹn jọ fira yín dá lára. I don't care. Stop mentioning my name. Stop it, stop it, Níkẹ́, stop it, stop it. Tó bá tiẹ̀ sí mi tí má padà wá fún ma lẹ́tìkẹ́ o. Stop it. I have a lot of photo, your voice, mi ò record ẹ tó ń send. Please stop it. Leave me alone. Fi mí sílẹ̀. Yìnmínú, yìnmínú. MC Olúọmọ, ó mọ̀ wọ́n rí, pàdé ẹ̀ ló pè wọ́n. Ó ní nǹkan dá yín pọ̀ lẹ́ẹ̀kan. Mi ò mọ̀ bí irọ́ ló pa bóòtọ́ ni. Ó mọ ẹni tí bí náà sí mi ìfẹ́ dárúkọ ẹni yẹn tóbi gan tó jẹ́ pa ìfẹ́ nìyẹn náà. Ó ṣáà sọ fún mi àtiwájú àtẹ̀yìn. Ó ṣáà sọ fún mi, be careful, be careful. I don't want to talk much about you. Leave me alone. Blogger tó gbé sí ó lẹ fọ́tò mi mọ́. Etí tó gbà ló ní gbà bọ̀. Torí ẹ̀ lórí fracas mi ṣe ń gbà ọ́. Leave me alone o. I'm not your family. Tí n bá jẹ́ lówó àbí wọ́n fún ẹ lówó tí mo gbà ń bẹ̀ nìkan ni kó wá bá mi sọ síta. Tó bá bò mí, Ọlọ́run ò ní bò ẹ́ fún yẹn. Bọ́ tí mi ò jẹ́ lówó, tí wọn ò fún ẹ lówó, kí n gbà ṣàkọlẹ̀ tó o sọ pé orí $200 tí mo ní kó fún mi ní $10. Yìnmínú o, yìnmínú o. Torí ẹ̀mí ṣe ń rìnrìn dọ̀tí. Ọlọ́run tó kó mi yọ, ká ní mo rìnrìn dọ̀tí nísìn, màá sá pamọ́, màá máa bẹ́ẹ̀ ni, màá máa fowó wọ ẹ̀bẹ̀. Mo ní nọ́mbà àtàárọ̀ tí mo ti gbọ́ fídíò yẹn, mi ò pé ẹ o. In fact, mo tún tú ẹ block, mo tún block yẹ. The new number tó tún lò, mo tún block, mo tún block yẹ. Sorry, mo block old one, new one ó sì wà bẹ́ẹ̀. New one yẹn mo tún block. Mi ò fẹ́ ní anything ṣe pẹ̀lú ẹ. Mi ò like àwọn tó máa ń borúkọ èèyàn jẹ́. Ìwọ tó ná ọmọ bàbá ẹ ṣẹ̀, o dẹ̀ ṣe fídíò fún pẹ̀lú wòwò, o dẹ̀ send ẹ̀ sí mi. O ní problem, o ní ìdí kan take care, o ní ìdí caring tó gbáskì, o ní ìdí kó lọ sọ́dọ̀ àwọn òbí ẹ. Tọ́rọ̀ bá ti kan òkè tó kanlẹ̀ tí ò síbi tá a fẹ́ gbé yàmọ̀, èèyàn á lọ bá ìyá ẹ̀. Bí ọmọ onínàkúnà tó padà wálé, ibẹ̀ yẹn wàá rí solution o. Kò ń ṣe ní ọ̀dọ̀ mi o, kò ń ṣe ní ọ̀dọ̀ mi o.
Bàbá Tinubu fún ẹ 7 million. Mo ní proof o. Bí mo ṣe ń bí ẹ, kí ló fi ṣe, kí ló fi ṣe? Tó náà náwó party, wọ́n lọ gbé fídíò fún bàbá Tinubu. Ẹnu ọjọ́ 3 fún ẹ 3 million. Mo ní kí ló dé tó ò lọ treat ara ẹ? O sọ pé wọ́n mú owó yẹn, o kọ́kọ́ ra mọ́tò onídìí mọ́tò. Mo ní ṣé mọ́tò ni nǹkan tó yẹ kó ṣe, àbí kó lọ treat ẹsẹ̀ ní gbòbì onígbòbì ń gbàbọ̀dẹ̀? Sọ̀rọ̀ yẹn kò yé mi mọ́, ojú lásán kọ́ o. Yìnmínú o, ẹ bá mi bẹ Níkẹ́ Ògùjì. Ẹni tí má jẹ́ lówó ni kó wá sọ, ẹni kó má call me out mọ́, kó má pe orúkọ mi tó máa rán sí mi, kó bá mi lórúkọ jẹ́. Kó ṣọ́ra o, kó lè dìde nínú ogun tó wà yẹn o. Kó ṣọ́ra, kó yìn mí nú o. Mi ò ń fogun ṣèyàn o, mi ò ń dèèyàn mọ́ ogun o, mi ò mọ̀ rí kó tó l'accident o. Àánú ló bá wọ́dọ̀ mi, mo dẹ̀ ṣe wọ́n bá. Ibi tẹ́mi àti ẹ̀ ti ní problem, ó lóun sọ pé òun fẹ́ wá bá mi ní hotel. Mo ní mo ti gbọ́. Later mo wá sọ pé kóun má wà, àbí mo ní mi ò gbé call òun. Ibi tó ti ní problem pẹ̀lú mi nìyẹn. Mo dẹ̀ ń try láti open bank mi. Mo lọ bank láti àárọ̀, wọ́n dà mí kiri, kí n lọ ṣe kinní kan wá, kí n lọ ṣe kinní kan wá. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ pẹ̀ gbọ́n mi tó wá pàdé mi, ta ló ń ṣe oríṣiríṣiríṣi bọ̀. Gbogbo yẹn kò ń ṣe nǹkan tí mo fẹ́ sọ lórí Facebook. Òun mo ṣe pẹ́ pé lọ́jọ́ mi ò ráyè, mi ò tí ì wọnú hotel mi padà. Mo tún ṣe fọ́tò, mo send ẹ̀ sí ẹ. Bẹ́ẹ̀ tí ò bá ń believe èèyàn, kí ni kí n ṣe sí? Kí ni kí n ṣe sí? Mi ò padà rí kinní yẹn ṣe gan tán. Ó níbi tán ti padà bá mi ṣe. Nàìjíríà ti yàtọ̀ nísìnyẹn, NIN kinní kan, gbogbo ẹ̀ ló máa ṣe ń sìn náà, máa ní kó lọ ṣe kiri. Ẹ́ mi ò ṣe ara Nàìjà, ara Nàìjà ni mí bọ̀, mi ò gbé bẹ́ẹ̀ sórí pé difficult díẹ̀. Fi mí sílẹ̀ náà. Ah, sister bay space, wọ́n ń pín owó lọ́ba àwọn kò nídìí ẹ̀ tán á fún ẹ náà. Wáì tó ṣe ń pè mí síta? So ẹ jẹ́ kí n play nǹkan tí Níkẹ́ ṣe.
Tó ń dárí ta Síkírà.
Ṣẹ́rí bọ́n ṣe fi fọ́tò mi sí? Ṣẹ́ ti rí? The same aṣọ yìí ni mo wọ̀ káàtẹ́ ni mo mọ̀ ní mi nílò mi ní wọ aṣọ yẹn lénìí. Ẹ máa gbọ́ ọ. Òun nìyálé ọ̀kan gbé Ìwòwò Nation gbé tó ń sọ pé mo tún ti fẹ́ pa eléyìí o.
Wàyí mo fẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run olùgbèjà, olùgbèjà ọmọ òrukàn, kò sẹ́bí mọ́, kò sọ́rẹ́ mọ́, gbèjà mi.
Kí lọmọ òrukàn? Ṣé bọ́mọ òrukàn, ọmọ òrukàn, ọmọ òkú ọ̀run? Ẹ jọ, kí ni ìyàtọ̀ nínú ọmọ òkú ọ̀run àtọmọ òrukàn? Ṣé ẹ lè sọ ìyàtọ̀ fún mi nínú ọmọ òkú ọ̀run àtọmọ òrukàn? Because ó ní ìyá o. So ọmọ òrukàn, ọmọ òkú ọ̀run, ọmọ òkú ọ̀run, ṣe bọ́mọ òkú ọ̀run ni èyí tí ẹyọ kan nínú òbí ẹ lọ tó kẹyọ kan? Ọmọ òrukàn ní méjèèjì lọ. Mi understand ẹ, but ẹ ṣáàjà máa gbọ́.
Tolúwa ní tèmi nínú gbogbo aburú tí wọ́n ṣe fún mi. Ìwọ wá sọ fún mi ò nítorí pé mo wọ owó ẹ̀jẹ̀ ló fẹ́ fún mi lówó ẹ̀jẹ̀ 45,000 naira. Ó take mi ní 3 days láti lè sọ hidden place mi fún ẹ. Aṣọ fẹ́ set mi up ní owó ẹgbẹ́ ògbélé Síkírà lọ́wọ́ ẹjọ́ plan ló fún lówó ṣẹ́ pẹ̀lú yẹyẹ ní ẹni láì ṣeré àbúrò lẹ́ṣẹ̀ fún mi. Wọ́n mẹ́rin ìmọ̀ pọ̀ fẹ́ rán wá pa mí ní.
Ó ní mo fẹ́ rán yàn wá pa òun. Ẹni tí mo fẹ́ rán pa Síkírà yẹn, mo máa pè é sí, mo máa pẹ́ ní yẹn sìn. Ó ní mo fẹ́ rán yàn wá pa òun just because bó ṣe wà tó ṣé kò lówó lọ́wọ́ yìí. Wàláì, ó wo fracas jù mí lọ. Mo fọlọ́n ṣẹlẹ́rìí. Ṣó mi òun ló máa send ẹ̀ sí mi, nǹkan mi òun ló máa lọ bá mi gbé wá lórí Instagram. Ó wo fracas. Mo máa sọ fún mo ní wó lẹ̀ ń waste lórí data yìí. Èmi gan Nàìjíríà ti máa lọ máa manage data ni. Ẹ̀hẹ́n, ìgbà tí mo wà nílé ta ti ń lo wifi, mo lò anyhow. Ó kàn lè máa waste data ẹ̀ ní. Èmi gan mi ò dé, mi ò tó bá ṣe ṣó báyìí, máa sún síwájú wo náà kí ló kàn mí torí fracas máa waste owó. Ìnáwó wà Nàìjíríà. Ó ní mo fẹ́ pa òun, ṣẹ́ ti gbọ́? Ó ní mo set òun up, pé mo ní mo fẹ́ fún òun 45,000 owó ẹ̀jẹ̀. Ó ní mo wá set òun up, ó ní mo wá fún Síkírá ní àdírẹ́sì òun kó wá pa òun. Ṣẹ́ ti gbọ́? Màá wá pe Síkírá tó já yákìlà tó fẹ́ lọ bá mi pa tí mo fún lówó yẹn, máa pè wọlé ńsìn toró òun ní tìbí tìbí gbọ́. Ẹ ṣáà ti mọ̀wẹ́ tó bọ́ síta. Kwame tún ti fẹ́ pa eléyìí. Gbogbo èèyàn ló fẹ́ pa tán. Kí ló dé? Kí lẹ̀ ń ṣe láyé tẹ́ ẹ kú? Kí lẹ̀ ń dúró ṣe láyé tẹ́ ẹ kú dànù? Kẹ́ ẹ kú dànù bí ejò, ejò tó ń bẹ́ lórí bẹ́ nírú tó ti kú tí ò lè jùrù mọ́.
Tó bá fẹ́ pejò bẹ́ẹ̀ lórí kò bẹ́ẹ̀ nírúpọ̀. Kí lẹ̀ ń ṣe? Èmi á bọ́ síta, "Ah, mi ò pààyàn láyé àtijọ́ ìdọ́ǹtè kò lè hápù mọ́. Mo pa yín dànù náà ní kẹ́ kú dànù, kẹ́ kú kú oró. Ẹni tí kú bá tọ́ sí kó kú kú oró. Bàbá mi kú láyé, ẹ má máa dá irú oko ńlá barúgbó. Bàbá tó bí mi dà kò sí láyé, ẹ jẹ́ ń gbádùn. Ẹni bá fẹ́ kú tí kú bá tọ́ sí, ẹ lọ kú dànù. Yé sí èrè, kò sẹ́ni tó lè pè mí. Mi ò rò ó dípò fẹ́ pa mí, torí ò lè rí mi pa, ò lè bá mi lé ayédùn jẹ. Bẹ́ẹ̀ ní ìyìn mi nù, bẹ́ẹ̀ sì yìn mí nù, ẹ máa kékeré. Mo fẹ́ pa yín náà nù. Ẹ rẹ́ jẹ́ lẹ́nu ni, iná lójú iná lẹ́nu ni. Bí mo lanu bá eruku láì, mi ò fẹ́ kẹ́ rí ni, kẹ́rù má bàa bà yín. Ẹni tó nójú náà rí pé mi ń ṣèyàn lásán. Tí n bá fẹ́ pààyàn, mo lè dúró bí kò wà Nàìjíríà, kí n bá máa sì máa mẹ̀jẹ̀, máa sì máa mẹ̀jẹ̀, ẹnìyàn á sì máa tọ̀ ẹ̀jẹ̀, á sì máa yẹ̀jẹ̀, á sì máa bí ẹ̀jẹ̀ nímú, á máa bí ẹ̀jẹ̀ lójú. Mo dẹ̀ mú un nẹ, ikú dé nìyẹn, ó kú pẹ́. Ẹ ṣí èrè dànù ní burú. Ẹ jẹ́ máa plẹ̀ lọ.
Ọgbọ́n lè lọ rí mi. Ọkọ lọ́sùn mi ò rí ni lọ.
Nígbà tí Tolúwa ní débi wá gbòòrò lé lórí ọmọ yìí, ṣé èèyàn wá ní dáwọ́ lé fún ni? Tolúwa ní débi èèyàn burúkú, ó tún gbòòrò lé, ó tún rán ayakìlà. Tolúwa ní débi ìkànnì.
Ibi tó bá wù mí ni mo lè gbé. Mo sá tó ń torí mo mọ àwọn tí mo ń bá jagun láti bẹ̀rẹ̀.
Ibi tó bá wù mí ni mo lè gbé bọ̀, mò ń sá torí mo mọ àwọn tí mò ń bá jagun láti bẹ̀rẹ̀. Ẹni tí ò nẹ́sẹ̀ tó ń jagun. Ah, orí o, ẹlẹ́dàá o, báwo lè fẹ́ sáré tógun bá dé? Ah, ó ṣe Eli o, Elijah, Elijah, jajajajaja, Elijah Maika. Ẹ gbà mí, ẹ̀yìn mi inú, ẹ fi mí sílẹ̀, ẹ̀yin màláìka tó ń fò lókè lókè. Ẹ má ìwà ara mi báyìí, mi ì tí fẹ́ kẹ́mi lómi. À ń gbọ́.
Mi ti Síkírà. Ó jìnnà síra wọn gidi. Ẹ̀wọ̀n wà ní oró tó ń darí ta Síkírà, tó ń wọ́ street kan sí kan, tó ń ní sinmi. Síkírà ó ní nísinmi lágbára náà gbogbo.
Kò ṣépè o, kò ṣépè fún Kwame o. Síkírà ọmọ àwọn family ẹ̀ ló ń ṣépè fún o. Kwame gangan tó ní kí wọ́n lọ ṣekú pa, tó sanwó fún Síkírà, tó ní lọ pàdánù, ìfẹ́ rí láyé mọ́, orú ẹ mú mi láti Germany. Bí mo ṣe wà yín, mi ò fẹ́ rí ní Nàìjíríà torí mò ń bọ̀ very soon. Tí màmá fi dé kó ti pa yín. Kò ṣépè fún Síkírà, ló padà ṣépè fún báyìí. Ẹ jẹ́ ká sì wò lọ bóyá ó sì máa dárúkọ èmi. Bá dárúkọ mi, èmi á fún gbàdá o. Mi sọ pẹ́sẹ̀ ń dùn yàn. Èmi gan bí mo wà, ìgbà míì wọ́n máa dà ní pé mo máa ń rìn báyìí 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 báyìí, ẹsẹ̀ mi kò kí ń straight ńgbà mi. Mo má dìde ṣe pajápajá ò mú yín rí ńgbà mi tẹ́ máa yá tirẹ̀ mi gẹ́rẹ́ yìí báyìí támúrégé jìgáì. Mo ti ṣe rí dáadé, mi ò ń parọ́ o. So ìgbà yẹn náà ẹsẹ̀ máa ń dùn èmi náà, tó wá yá tún fi mí lẹ̀. Ẹjọ́ o, ẹ̀yìn mi nù o. Wá ṣépè fún, máa ṣépè fún bí nísìnyìísìn ti Síkírá, kí Síkírá dá padà. Me, I no be Síkírá, I no dey support anybody again. Mi ò fight anybody battle again. Olórí burúkú làwọn èèyàn tẹ́ ń fight battle wọn, aṣièrè ni wọ́n. Títí yín bá dé, wọ́n record yín time yẹn ni. Ẹ ti understand? But tinútinú là fi fight battle wọn, à record, àti ẹ̀ràn ti record. Ṣé ni mo tún pe mọ́mí Adébíyìnpé gan, mo tún ń sunkún. Ọlọ́run ló ní kí yóò ní ìyá jẹ́ ìyá dáadáa tí ò kì í record ní èrí kíyà yẹn play record èèyàn mọ́. Mo tún ń sunkún nítorí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ má dá sí i, èrò ti pọ̀ ju. Ẹ jọ̀ọ́ mà, ẹ ti understand? So I don't do bullshit, okay? So ẹ jẹ́ ká máa play lọ. Tó bá ti dọ̀dọ̀ tèmi, tó bá bú mi, máa bú ẹ o. Mi ò ráyè o, mi ò ráyè wèrè. Orójú mi kó tóbi gan, mo ń dàgbà ló ń kéré sí o. Tí wọ́n fẹ́ bú mi kékeré, ojú ni o, ojú náà máa fi ń bú mi o. Ẹ ti understand? Àwọn kan á sì máa pè mí ní Tinubu. Bàbá yẹn gbà tó jẹ́ governor yẹn, wọ́n á dẹ̀ máa fojú bàbá yẹn bú mi. Wọ́n á ní Tinubu ojú yọ ọbọ̀. Ọ̀tọ̀ Ọlọ́run tó wá gbà mí bí mo ń dàgbà, ojú yẹn wá ń ra ẹ̀, ó ń ra ẹ̀. Ọlọ́run ṣe kó mi yọ ni. But tí n bá bínú tán níkẹ́, èmi máa ń ràn, mo sì ń ràn o, mo sì ń ràn. Ok, torí àyà mátàǹgà tá a máa ń mú ẹ̀jẹ̀, tá a máa ń pààyàn, bá a gbúdọ̀ máa ranjú sí i. Ẹ̀jẹ̀ ò easy láti mu, kò dàbí omi. Ó máa ṣe bákan bákan, máa ń rìnyàn láyà, wá ranjú ni, díjú pa, wùwà ìkà, òun la fi ń mẹ́jẹ̀ o. Tó bá má bu èmi, má ṣe pé mi ò owó ṣó ẹ̀tàn wà láì inú ń bí mi. Mo fọlọ́run ṣẹlẹ́rìí, Mo ṣẹ̀ṣẹ̀ ń wò tán bí ni. Ọlọ́run, ẹ lè believe. So ẹja máa gbọ́ lọ. Ó ti ń ṣépè fún Síkírà o, family ẹ̀ ni o. Ẹja máa gbọ́ lọ.
Wọ́n padà nígbà tí ọlọ́mọ bẹ̀rẹ̀ lára ẹ̀. Àdàbí tó bá jẹ́ pé mo pín àdàbí ní ẹ lórí. Síkírà, mo ní mo kí ẹ.
Àmọ́ ṣán flag wa ni, ẹ máa gbọ́.
Jọ oríṣiríṣi mo wá fìrù ẹ̀ tọrọ fún yín. Mo ṣe sí ọ, mo rí nǹkan mo ṣe ń ṣe yìí. Ọjọ́ tó bá tó gbà kí n jára mi sí wúwo, ó jọ̀sán ni mo já lẹ́sẹ̀ kí n rọ ẹgbẹ́ fún yín. Mo mọ̀ gbà ṣẹ́ ni ọjọ́ kan náà gbàrọ̀ lọ́tọ̀ lọ́rọ̀ yóò gbàdúrà mọ́. Kí ló dé?
Ó ní ọjọ́ tó bá tún ṣe òun kóun jára ẹ̀ sí wòwò kóun ṣe pé ó nítorí ọ̀rọ̀ yẹn ò gbàdúrà mọ́, èpè ló gbà. Ta ló ń bá wí? Ṣé Síkírá náà ṣe ni? Ó dàbí Síkírá náà ni. Ṣé má jẹ́ ń sọ̀rọ̀, mò ń gbọ́.
Ó ń bá stab mi ní tẹ́lẹ̀, gbogbo kọ́tà nílẹ̀ jẹ́ lọ́sẹ̀rì. Kí ló kọ́ ẹ̀kọ́ mẹ́ pé mo ra mọ́tò nínú ọ̀tọ̀ àlọ́ mi, ọmọ yẹn sọ́jú ni.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Ó ní kí ló kún ẹ̀kọ́ amẹ̀ pówó tó wà lọ́wọ́ mi, mo ra mọ́tò ń bẹ̀, owó tí bàbá Tinubu fún ẹ pé fi tọ́jú ẹsẹ̀. Ṣé ká tún gbàyàn nímọ̀ràn kó tún dogun rìn? Á lo mọ́tò, gbogbo wa la máa wà òkè, a máa jẹ breakfast. Àmú ní nǹkan tó yẹ ká kọ́kọ́ gbọ́. Òun ni mo sọ, mi sọ pé dandan ni kó ra mọ́tò, dandan ni kó ra tọ́jú ẹsẹ̀. Mo kọ̀ fún ẹ ní, ah, Ọlọ́run má jà sì sọ o, Ọlọ́run má jà gbọ́rọ̀ lọ́rọ̀ lérí mọ́ o, Ọlọ́run kó mi yọ o. Ẹ kéèyàn kan máa bá mi lórí Facebook, mi ì ṣe charity o, mi ò ṣe charity, ìbọn ò ní báyìí báyìí, mistake by mistake o. Ẹ jọ̀ọ́ o, yìí ṣe charity, ẹ bá mi kéde ìyìn rere yìí. Ẹ ní ìyìn ṣe charity o, ìyìn ní charity organization o. Bàbá tó ń ṣe charity wà ń bàdàn o. Yìí ṣe charity o, ẹ bá mi kéde yìí, ẹ ní sọmọnu o, ẹ ṣàánú ayé mi. Èèyàn kan ló ná direct òun wá bá mi mú mẹ́ni yẹn, mi nǹkan fẹ́ dárúkọ ẹ̀ ni. Mo dẹ̀ mọ nǹkan tó nẹ́ni yẹn tó padà sọ later. Ẹ bá mi bẹ Níkẹ́ pé mi ò ṣe charity, ìyìn ní charity. Not only Níkẹ́, gbogbo ayé mi ò ṣe charity. Ok, tọ́lọ́n bá bò mí láṣìírí, tí n bá ní nǹkan tí mo fẹ́ fún yàn bọ́, mi ò ṣe charity, mi ò ṣe bá mi dáwó fún yàn mọ́, mi ò ṣe, torí mi ò ṣiṣẹ́ owó sẹ́nikẹ́ni lọ́wọ́. Mo ń gbọ́.
Tí o bá ṣàìsàn ẹ Kwame Tolúwa ní dẹ́bì ẹ ojú àṣírí mi ò gbé mi sára yóò ọ̀rọ̀ yẹn láti wá ṣe mí léṣe láti pa mí. Òun àjókòó sórí táìgì ni mo bá dọ́dọ̀ ẹ̀ torí mo bá àánú dọ́dọ̀ ẹ̀. Ẹ àìní ẹ mo gbé yìí tẹ parapọ̀ ẹ pọ̀ jù mí lọ. Mo ẹ jù Ọlọ́run ọba lọ. Ẹ jù Ọlọ́run ọba lọ.
Ó ní Dúró Níkẹ́. Ó ní mo parapọ̀, ó ní mo ní kán wá ṣèkà fóun, ó nítorí òun bá àánú dọ́dọ̀ mi. Ó ní ṣùgbọ́n gbogbo wa tá a parapọ̀, ó ní a pọ̀ lórí òun o, ó ní bọ̀tá àjọ Ọlọ́run lọ. Ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ọlọ́run ṣàánú fún mi. Mo ní èpèjámíjà ní.
Ok, mo ti kúrò níbẹ̀, mo ń bọ̀, ẹ má bínú o.
Agogo ọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n, mo ń bọ̀, ẹ fún mi ìṣẹ́jú kan, kò tiẹ̀ pé ìṣẹ́jú kan bí báyìí, mo ń bọ̀. Wọ́n pe Síkírà o, ìbanilórúkọ jẹ́. Ẹni yẹn wá mú fọ́tò èmi Kwame, ó bá mi ó lẹ̀ mọ́. Àwọn 62 like ẹ̀, àwọn 10 wọ́n comment, àwọn 23 wọ́n share, 10K ó ti wò.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.